Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko, nírìn àjò ọ̀dọ̀ǹdùbí. Èmi olólùfẹ́ náà ni Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Gẹ́gẹ́ bí mo ti máa ń farahàn ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ lórí ètò Ìmọ̀lóláyé. Ètò tí mo máa lónìí, ó dá lórí báwo ni ọkùnrin ṣe ń yan àyànfẹ́ àti pé báwo náà ni obìnrin ṣe ń yan àyànfẹ́ rẹ̀ tí a mọ̀ sí ọkọ àfẹ́sọ́nà tàbí ìyàwó àfẹ́sọ́nà, báwo la ṣe ń yàn án. Tí ẹ bá wò dáadáa, ètò tí mo gbé wá yìí, mi lè fẹ́ kí a fojú underrate ẹ̀ pé ìyẹn ti lọ nìyẹn. Mo fẹ́ kí a bẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kí a gbọ́ ètò yìí dáadáa lọ́jọ́ títí òní. Tí a bá wò dáadáa, a rí i pé ní ayé àwọn forefather wa, tí wọ́n bá fẹ́ yan ìyàwó tàbí wọ́n fẹ́ yan ọkọ, wọ́n á lọ bèrè sí i. Apart from pé wọ́n tún bèrè sí yìí, wọ́n tún máa ń gbìyànjú, tó bá jẹ́ pé ìyàwó ni wọ́n fẹ́ fẹ́ ni, wọ́n á gbìyànjú láti rí i pé wọ́n lọ sí ìdílé ọkọ láti lọ wádìí irú èèyàn tí ọmọ fẹ́ fẹ́. Wọ́n lọ wádìí rẹ̀ dáadáa. Ìdílé ọkọ yìí, irú èèyàn wo ni wọ́n, irú ẹ̀dá wo ni wọ́n, kí ni àwọn àpilẹ̀rọ ohun tó ti ṣẹlẹ̀ nínú ìdílé náà rí, ṣé èèyàn dáadáa ni, ṣé èèyàn dáadáa ni wọ́n ni, àbí èèyàn tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó. Bí àwọn tí ìyàwó bá ṣe ń gbìyànjú láti ṣe findings wọ̀nyí, at the same time, báwo náà ni àwọn tó jẹ́ ti ọkọ náà máa lọ sí ìdílé ìyàwó náà láti lọ ṣe findings tó náà dáadáa pé obìnrin tó ń fẹ́ fẹ́ yìí, irú èèyàn wo ni, àti pé irú èèyàn wo ni àwọn òbí tiẹ̀ náà, irú èèyàn wo ni ìran wọn. Wọ́n wá fi dáadáa. After that ni wọ́n ṣe máa rí pé wọ́n á mọjọ́ pé ok, ẹ jẹ́ kí ká mọ èèyàn méjì mẹ́ta nínú family àkọ́kọ́ àti nínú family kejì. Wọ́n á gbìyànjú kó tó di pé bí wọ́n bẹ̀ sí ń jókòó ìdáná. Ìyẹn ní further, ìyẹn ní time àwọn forefather wa bó ṣe máa ń ṣe nu. Àmọ́ ní ayé òsín, nígbà tí ayé ti lu jára bí ajere, ẹlòmíì gan orí Facebook ló ti ń pàdé, wọ́n má rìn lọ nìyẹn. Ẹlòmíì wọ́n kàn má jọ mọ́ra wọn ní pé à wọ́n kò sísá mi kan, ọmọ ẹ̀wẹ̀ ní abroad, màá fẹ́ kọ́mọ yẹn kó fẹ́, wọ́n bá ìrìnàjò tí wọ́n lọ nìyẹn. Àmọ́ tí a bá ní kíkà wo kúlẹ̀kúlẹ̀ ìrìnàjò yìí dáadáa, ṣé ní àárín ọkọ fẹ́ fẹ́ yàwó àbí ọkọ fẹ́ fẹ́ ọkọ, nínú ìrìnàjò ẹ̀dá láyé yìí, ó jẹ́ ipa tó nípọn jù nínú ìrìnàjò ẹ̀dá gan fún ara rẹ̀. Nítorí pé máa ń sọ dáadáa pé nípa pé à ń gbéyàwó àbí ìyàwó lọ sílé ọkọ, ó fi hàn dájú pé 75% ìrìnàjò ọkọ, marriage máa gbà ní ọwọ́ rẹ̀. Ló fi máa jẹ́ pé ẹlòmíì á marry pẹ̀lú ògo Ọlọ́run, marriage yẹn á favour ẹ̀. Ẹlòmíì á sì marry pẹ̀lú ògo Ọlọ́run, marriage yẹn kò ní favour ẹ̀. Kí ló ń fà á? Àwọn tí marriage favour, nígbà tí marriage ti gba 75% nínú ìrìn àjò ọkọ, ó níbi tó máa pín sí, ìyí tó máa lọ sí financial area máa wà ń bẹ̀, ìyí tó máa lọ sí health máa wà ń bẹ̀, ìyí tó máa lọ sí àwọn area bòmíì ó máa wà ní ibẹ̀. Nígbà tó bá pín 75 ní percent, ó níbi tó máa lọ. Tó bá pín lọ tán, tó bá máa ṣe ìṣirò papọ̀, ọkọ akọ̀rí pé ó padà favour òun, marriage padà favour òun. Ẹlòmíì dẹ̀ nìyí, pẹ̀lú ògo Ọlọ́run, tó bá ti wọnú ìgbé ọbẹ̀ yẹn, ó mọ padà short bọ̀ ni, á di pé kò padà balance mọ́. Àmọ́ ètò tèmi gbé wá tí mo ń ṣàlàyé yìí, mo fẹ́ kí a wò ó dáadáa, ọ̀nà wo ni Àgbà ti kọsẹ̀ lórí ọ̀rọ̀ ìgbéyàwó tiwa, àti pé báwo ni ọmọ wa náà kò ṣe ní kọsẹ̀, báwo náà ṣe kọsẹ̀, ìyẹn lọ bẹ́ẹ̀. Àbí báwo ni àwọn tó kù nínú mọ̀lẹ́bí wa, nínú family wa, báwo ni àwọn náà ṣe ní kọsẹ̀ lórí àwọn kẹsà tí tá a ti ṣe síwájú? Àwa ti gbà pé òkè àti ṣe tiwa, àti ṣe tiwa náà nìyẹn. Ǹjẹ́ ṣé ó tún wá dábẹ̀ kí ó tún wá dábẹ̀ pé irú àwọn ọmọ wa náà, nǹkan tí a ṣe, mistake tá a ṣe, ìjọ tó wá da kí àwọn ọmọ wa náà kọ́ tó wá ṣe irú mistake náà bí? Ìdí nìyí mo ṣe mú ètò yìí wá láti lè ṣe àwọn correction kọ̀ọ̀kan nínú ìrìnàjò ìgbéyàwó nínú family. Tí a bá fẹ́ mọ̀ dáadáa pé báwo ni a lè ṣe yan àyànfẹ́, yálà lọ́kùnrin tàbí ní obìnrin ni, báwo la lè ṣe yan àyànfẹ́? Pẹ̀lú ògo Ọlọ́run, ó ti wà nínú àkọọ́lẹ̀ wa, nítorí pé ìwé mímọ́ sọ wípé ẹni bá rí ẹni tó rí aya rere fẹ́, ó rí ojú rere Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ìwé Òwe 20 verse 18 ló sọ bẹ́ẹ̀. Nípàdé yìí, Ọlọ́run mọ̀ sí ètò ìgbéyàwó, fẹ́ ká díẹ̀ mú lẹ́gbẹ̀ẹ́ kan. À nínú ìrìnàjò wa gangan, àkọọ́lẹ̀ lè wà fún ẹ pé o lè fẹ́ ìyàwó méjì àbí o lè fẹ́ ìyàwó ju méjì lọ. Nítorí nínú àwọn ẹlẹ́sìn kejì, àwọn jẹ́ ó yá pé bẹ́ẹ̀ lÓlúwa wí. But ohun tí ìfẹ́ fà ń bẹ̀ ni wípé oníkálukú ló ní àfẹ́sọ́nà tẹ̀ láti ọ̀run wá. Kódà bó fẹ́ ìyàwó mẹ́ta, èyí tó jẹ́ àfẹ́sọ́nà ẹ̀yẹn, ó sì máa pàdé nínú ayé bó ti ń kó rí. Ò bá fẹ́ ìyàwó méjì, ò bá fẹ́ yẹ kan, èyí tó jẹ́ tìyàwó ìtàtàrún wá yẹn, ó máa padà farahàn nínú ayé. Lọ́nà wo ni? Ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀nà yìí nìyí, tí èèyàn bá ti mọ, ẹnikẹ́ni tó bá ti mọ date of birth ẹ̀, táwọn tí date ọjọ́ ìbí, ó ní bí a ṣe máa ń calculate ẹ̀. Táwọn ní pé ní tó bá dọdún báyìí, wàá pàdé ẹni báyìí lọ́dún báyìí, yálà lọ́kùnrin àbí ní obìnrin ni. Ẹlòmíì á ní pé, à, ọdún tẹ́sán yẹn lóòótọ́ ni, àmọ́ òun kéye òun kíyèsí ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀dá kì í sábà ń kíyèsí. Kódà àwa tá a ti kọjá éèjì yẹn gan, tí bá sọ pé ọdún báyìí báyìí ní lọ́dún báyìí báyìí, bí ọdún 10 sẹ́yìn ni o, àbí 15 years, 15 years ago ni o, tí bá mẹ́sàn-án fún wa ní pé ha, ọdún yẹn lóòótọ́ òun rántí, àmọ́ ó dẹ̀ pé èèyàn méjì mẹ́ta kan lòun bá pàdé, ẹnìkan ni tí bá sọ fún ẹnìkan máa bá pàdé. Yálà àwọn tẹ́ pé a ti wọ bíi 50, a ti wọ bíi 60, tí bá sọ pé ọdún báyìí báyìí báyìí, bí maybe at the age of 30 years ni o, àbí at the age of 35 years ni o, nígbà náà lọ́hùn, ẹ bá ẹni báyìí pàdé, ẹ máa bóbìnrin kan pàdé nínú ọdún yẹn gangan, àyìnbó lóòótọ́ lòun rántí bẹ̀t nígbà yẹn òun ti marry, òun dẹ̀ fẹ́ tún marry ẹlòmíì mọ́jọ ẹ̀kọ́ tó ti ní yẹn lọ ni. Meanwhile, olúkálukú ló ní àfẹ́sọ́nà tẹ̀ láti ọ̀run wá, yálà lóbìnrin tàbí ní ọkùnrin. Inú date láti máa ń rí, inú date ọjọ́ bí aago láti máa ń rí, date of birth láti máa ń rí. Tá a bá ṣe calculation yẹn tán, àáfàdó ìjáde pé tó bá dọdún báyìí àbí ọdún báyìí sẹ́yìn, nǹkan bá ti ṣẹlẹ̀. Kódà níbi tí Ọlọ́run nífẹ̀ẹ́ adé, a tún máa ń ní alternative tó wà ní inú ẹ̀. Ṣùgbọ́n case tó bá miss ti àkọ́kọ́, ti ẹlẹ́ẹ̀kejì, wà á rí pé a ti pèsè àkèsì tó bá tún dọdún báyìí, àtúmí ẹlòmíì padà again. Kí má parọ́ fún wa, kí má parọ́ fún wa, nínú ètò àfẹ́sọ́nà, ó ṣe pàtàkì o, nítorí ètò ìgbéyàwó kì í ṣe ohun à ń kàn kó gìrì wọ̀ just like that. A ní láti farabalẹ̀ wọnú ètò ìgbéyàwó ni. Tí wọ́n bá ń wò pé, à, ṣebí mo ti above ẹ̀, wọ́n ti pé àwọn ọmọ ṣì ń bọ̀ ń bẹ̀ láti lè pe ọmọ sí àkíyèsí. Kódà ọmọ tó ti lálàá pé Òun fẹ́ máa rìnrìn àjò àfẹ́sọ́nà tàbí sí fiancé tó ti mọ̀. Àwọn tá a jẹ́ àwọn òbí ẹ̀, a lè ti bá gba calculation sọ pé tó bá dọdún báyìí, rántí àwọn tó bá ń pàdé, jẹ́ kí n mọ̀ ká lè ti mú táwa ṣe sí. Tó bá tiẹ̀ pàdé nínú ọdún yẹn, yàn mí pé ẹ̀ tó ẹ fẹ́ for life nìyẹn, o lè padà fẹ́ lómi. But àwọn kan wà tí mò ń ṣàlàyé specifically pé ní ètò ìgbéyàwó, ó ní ẹni tá a ti bá yàn láti wọn pé tabajọ délé ayé á fẹ́ra wa. Ìyẹn lèmi ń sọ. Kódà tó bá mí sálà kọ́kọ́, o gbọ́dọ̀ mí sẹ́lẹ̀ kejì. Yes, o gbọ́dọ̀ mí sẹ́lẹ̀ kejì. Ètò Ọlọ́run ni, ìmọ̀ Ọlọ́run sí ni la fi ṣe research dé ibẹ̀. Ìtọ́ Ọlọ́run sí ni pẹ̀lú nínú ìrìnàjò ìtọ́ Ọlọ́run ni. Àmọ́ báwo la fẹ́ yé mọ̀? Tí ẹ bá send date ọjọ́ bí yín sí mi, màá ṣe calculation pé ọdún báyìí àbí ọdún báyìí sẹ́yìn o ti miss èèyàn báyìí, but tó bá tún di ọdún báyìí, ìyẹn ni alternative ẹni yẹn. Tó bá di ọdún báyìí, wọ́n tún padà ẹlòmíì. Adé ọ̀pọ̀lọpọ̀ àwọn èyí tí mo ti sọ fún dáadáa tó yẹ pé ẹlòmíì ó lè jẹ́ 5 years to this time ló ṣe tó máa padà ẹlòmíì, á ní pé wọ́n á lọ ní sùúrù pé ó ti sú òun. Ẹlòmíì ó lè jẹ́ 10 years to this time ní torí ó ti miss àrárá kọ́kọ́ tẹ́lẹ̀ kejì, ó lè jẹ́ 10 years to this time, á ní 10 years àwọn á dúró ẹ̀, wọ́n kò wá ẹnìkan tó wọ́n kọ́ máa bá máa dọ̀rẹ́ for the main time tí years fi máa pé fún ẹlòmíì. But àwa tó yẹ pé àánú wà nínú trap yìí, ètò yìí máa fún wa ní àǹfààní láti lè mọ̀ bóyá a ṣì ní alternative níwájú àbí àti first one alternative àbí àti lọ sẹ́yìn. Bẹ́ẹ̀ ni, àbá ti lọ sí, àbá ti lọ sí, àbá ti lọ sẹ́yìn. So ètò yìí máa fún privilege láti lè rí i pé kí a mọ bí a fẹ́ ṣe lo ìrìn àjò wa lórí ọ̀rọ̀ ìgbéyàwó, pàápàá jù lórí àfẹ́sọ́nà tí à ń fẹ́ lórí ìyàwó. Aṣáájú mi jẹ́ pé at the age of 55 ó ṣe remarry, maybe ìyàwó ẹ̀ ti lọ ni, àbí ó pàdánù ìyàwó ẹ̀ ni, àbí wọ́n lọ́dọ̀ láti sọ pé wọ́n tẹ́ wọ́n jọ fi sí mọ́, wọ́n dẹ̀ sí jà, ó dẹ̀ ní láti remarry. Ẹlòmíì máa padà lọ dóde alternative ẹ̀ pé kó lè bá lè ní ìsinmi ní ọjọ́ alẹ́. But àwa tó kù ní jẹ́ pé bí àti kò sí trap yìí, a sì ní àǹfààní láti lè adjust ti wa Àbíkẹ́ lórí ti àwọn ọmọ ní afresh. Wọ́n yá ti fi dé ìtọ́jú ọbẹ̀ ránṣẹ́ sí mi, màá fún calculation first one and alternative rẹ̀ màá fún nínú ìrìnàjò náà. So ìyẹn lọ bẹ́ẹ̀ bí àwọn ètò bí a ṣe ní àfẹ́sọ́nà bí ó ṣe jẹ́ nìyẹn. Fún wọn tó bá fẹ́ pè mí, wàá di pé àwọn nọ́mbà kan lọ nínú fọ́nrán àwọn márùn tẹ́ fi ń wò mí yìí. Orí line yìí lẹ máa pè sí láti lè fi dá yín lóhùn ìbéèrè yín tí ẹ fẹ́ kí n ṣe, kí n tẹ́ fẹ́ kí n dá yín lóhùn lórí ọ̀rọ̀ ètò àfẹ́sọ́nà, yálà ọkùnrin sóbìnrin ni àbí obìnrin sí ọkùnrin. Màá fẹ́ kẹ́ di ẹ mú bẹ́ẹ̀ nínú lára ètò ìgbéyàwó náà ni ìyẹn wà. Màá fẹ́ kí ẹ di ẹ mú bẹ́ẹ̀ kó la kó wà pẹ̀lú wa. Àmín. Then síwájú sí láìpẹ́ láì jìnnà, láìpẹ́ láì jìnnà, mo máa tún mú ètò míì wá tó ètò dá lórí ìgbéyàwó. Kódà tí a bá ń sọ̀rọ̀ lọ́rọ̀, tí a bá ń sọ̀rọ̀ ní gbangba lórí ọ̀rọ̀ ìgbéyàwó, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, nítorí pé one of the part of life ni, torí lára ipa táwa kó láyé ni. Bẹ́ẹ̀ ni, lára ipa, lára ìdùnnú táwa ní láyé ni ọ̀rọ̀ ìgbéyàwó. So ọ̀pọ̀ jù àwọn ẹ̀dá, problem ta ní jù ó dá lórí ìgbéyàwó. Problem tẹ̀dá ní jù láyé ó dá lórí ìgbéyàwó. Bẹ́ẹ̀ ni, ẹlòmíì àkọọ́lẹ̀ tí wà fún pé ìyàwó tó máa fẹ́ mẹ́ta ni kó tó balance ní ìgbésí ayé pẹ̀lú ògo Ọlọ́run.
Tí ò bá dórí mẹ́ta yẹn, kò ní balance o. Ẹlòmíì, àkọọ́lẹ̀ tó wà fún pé ó máa tó bí mẹ́rin márùn-ún lórí ọ̀rọ̀ olóbìnrin dé tó máa fẹ́, tí ò bá dé stage yẹn pé ó fẹ́ obìnrin mẹ́rin sí márùn-ún yẹn náà, ìrìnàjò ní balance. Ẹlòmíì dẹ̀ ní àkọ́jú pé ẹyọ kan lọ ni, àrànjú náà ló lọ fífẹ́ méjì pé à ṣèbí ọ̀rẹ́ mi bá ń jí ìyàwó mẹ́ta lónìí, pẹ̀lẹ́ lówó jùlọ, kí ló tẹ́lẹ̀ lè fẹ́ second wife? Akọ ẹ̀ sí yọnu láti bẹ̀ lọ, akọ ẹ̀ sí yọnu. Àmọ́ ẹ má jẹ́ kí awọ agarago ṣiṣẹ́. Mo pẹ́ gbọ́ mi dáadáa lórí ọ̀rọ̀ àfẹ́sọ́nà àbí ká kókó àkújẹ́rìn pé lórí ọ̀rọ̀ ìgbéyàwó, ẹ má jẹ́ ká wọ agarago ṣiṣẹ́. Ẹ jẹ́ ká tẹ̀lé bí ìṣẹ̀dá ṣe dá olúkálukú ló máa dáa jù pé ká tẹ̀lé nínú ìrìnàjò ìgbésí ayé wa, nítorí pé kì í ṣọ̀rọ̀ ohun tí a kò lè sọ ṣá kàkọ́ gbàgbé ẹ̀ síbẹ̀ náà ṣá, nítorí pé ipa tí ìgbéyàwó á kó nínú ayé ẹ̀dá kò kéré, nítorí pé òun gbogbo ló ń fún ẹ̀dá ní extension nínú ìrìnàjò ayé yìí, tí kì í jẹ́ kí ẹ̀dá ní àkúrun. Lágbára Ọlọ́run, Ọlọ́run kò ní sọ wá ní ejò tó kọjá lórí àpáta tí kò ní ipa. Gbogbo apápátá, gbogbo etí tó ń gbé pápátá, gbogbo ojú tó wò ní pápátá lá nípa sínú owó, nípa sínú ọlá, nípa sínú ọlà, nítorí pé ipa tó borí ipa òun ni Ọlọ́run ẹlẹ́dàá gbogbo ayé. Lágbára Ọlọ́run, á nípa sí ohun rere àti sínú àlùbáríkà nínú ayé yìí. Ọ̀rọ̀ mi tòní kò lójú báyìí lọ lórí ètò báwo ni a ṣe ń yan àyànfẹ́ nínú ayé yìí. Orúkọ mi kò yí padà, èmi náà sì ni, èmi ní ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Ó dìgbà kan náà, ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.